Gbà ọ̀run ṣí fún mi, òjò ìfẹ́ tí ń rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀. Gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ni Ọjọ́bọ̀, ọjọ́ kẹfà oṣù kẹta ọdún 2025. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni Ọlọ́run nínú rẹ. Àkọ́sórí wa la ó rí nínú ìwé Kọ́ríńtì kìíní orí 11 ẹsẹ̀ 31. Ṣùgbọ́n bí àwa bá wádìí ara wa, a kì yóò dá wa lẹ́jọ́. Kọ́ríńtì kìíní orí 11 ẹsẹ̀ 31. Ẹ̀kọ́ kíkà wa tòní la ó rí nínú ìwé Kọ́ríńtì kìíní orí 11, a kà ẹsẹ̀ 23 dé ẹsẹ̀ 24. Nítorí pé lọ́wọ́ Olúwa li èmi ti gba èyí tí mo ti wí fún yín pé Jésù Olúwa lí òru ọjọ́ náà tí a fi hàn, ó mú àkàrà, nígbà tí ó sì ti dúpẹ́, ó bù ú, ó sì wí pé, "Gbà, jẹ, èyí li ara mi tí a bù fún yín, ẹ máa ṣe èyí ní ìrántí mi." Gẹ́gẹ́ bẹ́ẹ̀ li ó sì mú ago lẹ́yìn oúnjẹ, ó wí pé, "Ago yìí ni májẹ̀mú titun nínú ẹ̀jẹ̀ mi. Nígbàkúùgbà tí ẹ̀yin bá ń mu ún, ẹ máa ṣe èyí ní ìrántí mi. Nítorí nígbàkúùgbà tí ẹ̀yin bá ń jẹ àkàrà yìí, tí ẹ̀yin bá sì ń mu ago yìí, ẹ̀yin ń kéde ikú Olúwa títí yóò fi dé. Nítorí náà ẹnikẹ́ni tí ó bá jẹ àkàrà tí ó sì mu ago Olúwa láìyẹ yóò jẹ̀bi ara àti ẹ̀jẹ̀ Olúwa. Ṣùgbọ́n kí ènìyàn kí ó wádìí ara rẹ̀ dájú, bẹ́ẹ̀ ni kí ó sì jẹ nínú àkàrà náà, kí ó sì mu nínú ago náà. Nítorí ẹnikẹ́ni tí ó bá ń jẹ, tí ó bá sì ń mu láìmọ̀ ara Olúwa yàtọ̀, ó ń jẹ ó sì ń mu ẹ̀bi fún ara rẹ̀. Nítorí ìdí èyí ni ọ̀pọ̀lọpọ̀ nínú yín ṣe di aláìlera àti olókùnrùn, tí ọ̀pọ̀lọpọ̀ sì ń sùn. Ṣùgbọ́n bí àwa bá wádìí ara wa, a kì yóò dá wa lẹ́jọ́. Ṣùgbọ́n nígbà tí a bá ń dá wa lẹ́jọ́, láti ọwọ́ Olúwa li a ti ń nà wá, kí a má bàa dá wa lẹ́bi pẹ̀lú ayé. Nítorí náà, ẹ̀yin ará mi, nígbà tí ẹ̀yin bá péjọ láti jẹun, ẹ máa dúró de ara yín. Ẹsẹ̀ 24, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Bí ebi bá ń pa ẹnikẹ́ni, kí ó jẹun ní ilé, kí ẹ̀yin kí ó má bàa péjọ fún ẹ̀bi. Ìyókù lèmi ó sì tò lẹ́sẹẹsẹ nígbà tí mo bá dé. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. Nígbà tí o bá kópa nínú jíjẹ ara Olúwa, ò ń jẹ ara Jésù, ó sì ń mu ẹ̀jẹ̀ rẹ̀. Gẹ́gẹ́ bí a ṣe kà á nínú Bíbélì kíkà tòní. O kò fi ọwọ́ kan ara àti ẹ̀jẹ̀ rẹ̀ lásán, ò ń gbé e mu ni, ò ń gbé e mì. O sì lè fi ìgboyà sọ fún ẹnikẹ́ni, ẹni tó ń gbé inú mi ju ẹni tó ń gbé inú ayé lọ. Bí a ti rí nínú Jòhánù kìíní orí 4 ẹsẹ̀ 4. Nígbà tí mo jẹ́ ògbufọ̀ fún bàbá mi nínú Olúwa, mo sábà máa ń fojú sọ́nà fún àwọn ìsìn gbígba ara Olúwa. Ní ìgbà náà, a máa ń kópa nínú gbígba ara Olúwa lẹ́ẹ̀kan lọ́dún. Inú mi sì máa ń dùn nítorí mo mọ̀ pé bátìrì mi nínú ẹ̀mí tún máa pọ̀ sí i. Bàbá yóò máa wàásù, èmi yóò máa túmọ̀. Ní ìrònú sí ara mi, èmi ó máa sọ nínú ọkàn mi pé, "Bàbá, ẹ jọ̀wọ́ ẹ ṣe kíákíá kí a lè lọ sí ibi ara Olúwa." Ní ìgbà tí a bá pàpà dé ibi mímu wáìnì, Mo sábà máa ń ní láti kó ara mi ní ìjánu láti má ṣe jẹ́ kí ife jábọ́ lọ́wọ́ mi nítorí mo máa ń gbọ̀n láti orí títí dé èékánná ẹsẹ̀ ni. Mo fẹ́ràn kíkópa nínú ara Olúwa púpọ̀ nítorí mo máa ń ní ìrírí ẹ̀mí mímọ́ ní ọ̀tun ní gbogbo ìgbà tí mo bá mu wáìnì náà. Ara Olúwa kì í ṣe oúnjẹ lásán. Ní kété tí ìránṣẹ́ Ọlọ́run bá ti súre sí àkàrà àti wáìnì pẹ̀lú àwọn ọ̀rọ̀ Jésù Kristi tí ó wà nínú ìwé Kọ́ríńtì kìíní orí 11 ẹsẹ̀ 24 dé ẹsẹ̀ 26, wọ́n di mímọ́. Wáìnì náà dúró fún ẹ̀jẹ̀ Jésù. Ẹ̀jẹ̀ yìí sì ń wẹnimọ́ kúrò nínú ẹ̀ṣẹ̀ gbogbo. Ẹ̀jẹ̀ Jésù tún máa ń mú gbogbo ibi ré kọjá bí ó ti ṣe pẹ̀lú àwọn ọmọ Ísírẹ́lì ní tí apanirun pa gbogbo àwọn àkọ́bí ní Íjíbítì nínú ìwé Ẹ́sọ́dù orí 12 ẹsẹ̀ 21 dé ẹsẹ̀ 30. Èyí túmọ̀ sí pé ẹ̀jẹ̀ Jésù ń pa wá mọ́ sí i, ó sì ń fún wa ní ìṣẹ́gun lórí ọ̀tá bí a ti rí nínú ìwé Ìfihàn orí 12 ẹsẹ̀ 11. Ìdí nìyí tí àwọn tó bá mú láìyẹ nínú tó mú pẹ̀lú ẹ̀ṣẹ̀ máa ní àìsàn, wọn yóò sì kú. Bí a ti rí nínú ìwé Kọ́ríńtì kìíní orí 11 ẹsẹ̀ 27 dé ẹsẹ̀ 30. Àwọn tó bá mú ní yíyẹ máa ní agbára àjíǹde láti inú, ìwòsàn, ìdáǹdè, ìbáṣepọ̀ tímọ́tímọ́ pẹ̀lú Ọlọ́run àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nígbà tí o bá gba ara Olúwa, o wá láti jẹun ní tábìlì ọba àwọn ọba. Ó sì ṣe pàtàkì pé o kò ní ohunkóhun tí yóò sàmì sí ọ gẹ́gẹ́ bí ọ̀tá ọba tí o ṣe wà ní tábìlì rẹ̀. Rí i dájú pé o yẹ ara rẹ wò, o sì mú ohunkóhun tí yóò ṣí ọ sílẹ̀ sí ìbínú ọba kúrò. Mú ẹ̀ṣẹ̀ iyèméjì àti ohunkóhun tí kò ní jẹ́ kí agbára inú ara àti ẹ̀jẹ̀ Kristi farahàn nínú ayé rẹ kúrò. Kókó inú ẹ̀kọ́ yìí: jíjẹ ara Olúwa àti mímu ẹ̀jẹ̀ Jésù, ó já sí wípé o ti gbé Ọlọ́run mì, Ọlọ́run ń bẹ nínú rẹ. Nítorí náà, jọ̀wọ́ ohun gbogbo tí kò ní jẹ́ kí agbára Ọlọ́run tí ó wà nínú ara Olúwa farahàn nínú ayé rẹ. Bíbélì kíkà ní ọdún kan. Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Joshua orí 5 sí orí 7. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Orin Kí ló lè wẹ ẹ̀ṣẹ̀ mi nù? Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ like péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful.